Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Nǹkan méjì ni mo fẹ́ sọ láàárọ̀ yìí. Nǹkan àkọ́kọ́ ni wípé èèyàn kan send fídíò kan sí mi lénìí lánàá. Ìgbà tó dẹ̀ send ẹ̀, ó ní àkíní kan kìnìkan. Nígbà tí mo wo fídíò yẹn báyìí, mo wò ó pé ah, obìnrin apẹ̀jẹ̀mọ́dì tún yan fanda. Obìnrin ni mí o. Pẹ̀lú bí mo ṣe jẹ́ obìnrin, mo sọ fún yín pé mi ò dáa tán. Mo dẹ̀ tún sọ fún yín wípé kò sí bí Ọlọ́run bí obìnrin ṣe lè dáa tó, ìwà obìnrin yẹn máa wà nínú wa ṣáà ni. Ìwà obìnrin yẹn wá da jura wọn lọ, ó pọ̀ jura wọn lọ. Àwọn obìnrin kan wà tí ẹ pé kí wọ́n ṣe má ní ni wọ́n pẹ̀lú ẹ̀ náà kò mí pé àní kò níwà mọ̀náfìkì yẹn, mo níwà mọ̀náfìkì tèmi. Bẹ́ẹ̀ náà ni gbogbo obìnrin ṣe ní. So kò sí bóbìnrin ṣe lè dáa tó, ìwà obìnrin yẹn sì wà ńbẹ̀, ṣùgbọ́n ó da jura wọn lọ ni. Tó túmọ̀ sí wípé lẹ́yìn Ọlọ́run ọba arínúróde, obìnrin ló mọ òpin láti ìbẹ̀rẹ̀. Lẹ́yìn Ọlọ́run ọba arínúróde, obìnrin ló mọ òpin láti ìbẹ̀rẹ̀. Bínú ẹ bá ń dùn lénìí, obìnrin ló mọ̀ padà, ló máa mọ̀ bóyá o máa padà sunkún lọ́jọ́ alẹ́, wọ́n á dẹ̀ bẹ́ẹ̀ plan ẹkún yẹn. Tó bá láyọ̀ lénìí, obìnrin ló máa mọ̀ bóyá o máa padà ní ìbànújẹ́ lọ́jọ́ alẹ́, wọ́n á dẹ̀ bẹ́ẹ̀ plan ẹ̀. Tó túmọ̀ sí wípé o lè máa jẹun lọ́wọ́ báyìí, oúnjẹ tí obìnrin sè fún ẹ kó dúró síwájú ẹ, kó máa jẹ, kó máa ní o ṣe, kó dẹ̀ máa ní olórí burúkú máa jẹ́ sórí bíi tèdè. Ìgbà tó máa ṣu, tó máa bí ó ń bọ̀. Tí obìnrin bá fún ẹ lóúnjẹ ní ọ̀pọ̀lọpọ̀ wọn, tó bá fún ẹ lómi mu, tó bá ṣe ráńkà dédé ẹ, wọn kì í dédé ṣe ráńkà dédé lórí asán. Kódà kó má lówó léni, obìnrin ti wò ó pé ṣe o ní prospect. Obìnrin tí wọ́n ti mọ̀ pé bóyá iṣẹ́ tó kọ́, bóyá bí tó fi business sí, bóyá ìrìn àjò tó rìn láyé, ó ṣeé ṣe kó ní prospect. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ìjẹ́ rí obìnrin tó dìídì gbéra ẹ̀, tó dẹ̀ lọ mú arọ ní Kano Street tó lóun fẹ́ fẹ́? Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ti ń rí prospect kó tó di pé bóyá wọ́n fẹ́ ọkùnrin. Ó wá ṣeé ṣe kí nǹkan tí wọ́n envisage kó má wá come to pass. Bẹ́ẹ̀ kò sóbìnrin tó máa dìídì mọ̀ pé olórí burúkú lọkùnrin kan tó dẹ̀ máa lọ fẹ́. Kò sí. Bóyá nǹkan tí wọ́n wá plan pé tó anticipate tí ò bá rí bẹ́ẹ̀, wàhálà bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ nínú ilé. Ni mo ṣe sọ wípé yàtọ̀ sí Ọlọ́run ọba, obìnrin ló tún jẹ́ arínúróde. Obìnrin ló mọ ọjọ́ ọ̀la láti ọjọ́ òní. So the fact pé bóyá wọ́n ń ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ sí ẹ, àbí wọ́n show ẹ ní love, don't get carried away gẹ́gẹ́ bí ọkùnrin. Máa fi put your house in order. Kò sírú ìfẹ́ tí obìnrin lè fún ẹ láyé. Kò sírú bí obìnrin ṣe lè rin ìrìn, kò sírú bí obìnrin ṣe lè eulogize ẹ. Má túra lẹ̀ débi pé o ò ní plan ọjọ́ alẹ́ tiẹ̀ sílẹ̀. Ṣé mo kí mo ṣáà ń tẹnu mọ́? Kò sí kí obìnrin pọ́n ẹ lé, wọ́n ní ọpọlọ débi wípé a lè fi pupa gba dúdú lọ́wọ́ ọkùnrin. Báwo la ṣe ń fi pupa gba dúdú? À á pọ́n ẹ lé, à á eulogize, à á fún ẹ ní impression débi wípé láìsí ìwọ kò sẹ́lòmíì. So ìwọ náà máa ti rò pé gbogbo gbésí ayé ẹ ọ̀dọ̀ wa ni. Gbogbo kò sí bí a bá ṣe lè pọ́n ẹ lé tó, ra ọjọ́ alẹ́ lẹ̀ fún ara ẹ̀. Bí obìnrin bá ṣe lè eulogize ẹ tó, obìnrin kì í dédé pọ́nyàn lé, obìnrin kì í dédé fi orí àfọrùn sí nǹkan tí ò bá ní nǹkan tó fẹ́ mú jáde ń bẹ̀. Bóbìnrin bá bá ẹ wáṣẹ́, ó máa tọ́jú, tó bá padà ríṣẹ́ yẹn, á tọ́jú ẹ̀ dọ́jọ́ règún. Á tọ́jú, á fún ẹ níṣẹ́ yẹn, ó ti mọ nǹkan tó máa jẹ́, ó mọ̀ pé tówó bá jáde wá, nǹkan á jáde sọ́hun lọ́wọ́. Ìjọ́ tó o bá tẹsẹ̀ gẹ̀rẹ̀ pé o fẹ́ mú ìyàwó mi, á sọ fún ẹ pé ṣé o rántí pé olórí burúkú ni ẹ́ tẹ́lẹ̀, èmi mo bẹ́ ẹ wáṣẹ́ débi pé ara ẹ balẹ̀, ó rántí obìnrin mi. Á bèrè náà pé ńgbà tó ò ríṣẹ́ ṣe, kí ló dé tó ò ṣe rántí obìnrin mi? Ó ṣe wá jẹ́ pé ńgbà tó ṣẹ̀ṣẹ̀ ọkàn ẹ wá balẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá rántí pé o fẹ́ fẹ́ lòmíì. Kò sí nǹkan tó lè bẹ ẹ ṣe tá a lè bá ẹ ṣe tá a ní fẹ́ gba ẹ̀tọ́ tiwa, bribe tiwa ojú tọlọ́pàá lọ.
Àbẹ̀tẹ́lẹ̀ tiwa ó ju tàwọn tó ń ṣe 419 lọ. Obìnrin tó dá wà, àtobìnrin tó dá, àtobìnrin tí ò dá, kò sí obìnrin kankan tí ò ní fẹ́ claim right lọ́dọ̀ ọkọ ẹ̀. So gbadẹ ṣe fẹ́ claim right yẹn, kò sóbìnrin tó máa gbọ́ ti ọkọ ẹ̀ tí ò ní kọ́kọ́ ṣe ètò sílẹ̀ fún ayé ẹ̀. Kò sí. Gbogbo pẹpẹ fùrù, ọkọ mi ni olówó, ó ń ṣe ètò ayé ara ẹ̀ sílẹ̀ ni. Èmi ò bú obìnrin, èmi wá ń ṣí ẹ̀yin ọkùnrin létí wípé ọ̀pọ̀lọpọ̀ yín ò kì í ṣe ètò ayé yín sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín máa ń wà carried away pẹ̀lú, "Ah, daddy wa, ah, ọkọ mi ni, ẹ bá mi ṣe kíní kan." Má wà carried away, nítorí kò sí daddy wa, daddy wa tóbìnrin bá kọ ẹ́. Wọ́n ní àti ṣe kíní kan ológbò àti kẹran jẹ ni. Daddy wa, daddy wa yẹn, ó mọ nǹkan tó máa jáde ńbẹ̀. Ẹ bá mi ṣe báyìí, kíní kan ọkọ mi yẹn, ó mọ nǹkan tó máa jáde ńbẹ̀. Ẹ wo Tinubu àti ìyàwó ẹ̀. Ńgbà tí bàbá kọ́kọ́ di governor, ẹ rí wàhálà tí olóyè Rẹ̀mí Tinubu ṣe. Ṣé kò padà wọ senate? Ẹ kò padà wọ senate, ó padà di senator náà, because ó káràmásìkí ọkọ ẹ̀ nígbà tọkọ ẹ̀ máa di governor, ó dẹ̀ mú tiẹ̀ jáde ńbẹ̀. So pé obìnrin kan á ṣe nǹkan láì àní àwa arínúròde ni wá lẹ́yìn Ọlọ́run, àwa ni a máa ń mọ òpin láti ìbẹ̀rẹ̀. When it comes to dídì bá ṣe ń deal pẹ̀lú ọkùnrin, àwa ni. So tó túmọ̀ sí wípé má jẹ́ kí gbogbo ìhà tọkùnrin bá obìnrin bá kọ sí ẹ láyé, obìnrin tó bá da dì í mú pẹ̀lú bó ṣe da náà, di ojú kan kó paná ojú kan ní mi ní kó má bàa ṣòótọ́. Má jẹ́ kí ìwà dáadáa get ẹ carried away láti má plan ọjọ́ alẹ́ tiẹ̀ sílẹ̀, torí nínú ìwà dáadáa yẹn, tó o bá lajú sílẹ̀, wàá rí i pé ìwà dáadáa yẹn obìnrin ń lò láti fi jẹ́ o bá òun plan ìgbésí ayé òun ni, by looking after the children, by looking after the home, looking after your wife's family. So tí wọ́n ní tí ogun ẹni bá jó ore, orí ayé atọ́kùn. Eégún obìnrin tó ń jó ore, orí tó yẹ ẹ̀yin atọ́kùn, ẹ má jẹ́ kó rí yá yín débi wípé jíjó ore yẹn á jẹ́ kẹ́ ẹ gbàgbé ìgbésí ayé tiyín. Jíjó ore táwa ń jó ore fún yín kórí lè yá yín kẹ́ lè ṣe palẹ̀mọ́ ọjọ́ alẹ́ tiwálẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá dẹ̀ ń ṣe, ẹ máa ń gbàgbé ọjọ́ ayé tiyín. Yín tèmi fi ń pariwo nìyẹn pé ẹ gbájúmọ́ yín. Obìnrin kankan ò ní ro tiẹ̀ ṣáájú tiẹ̀. Obìnrin kankan ò ní ro, kò ní plan ayé ẹ̀ ṣáájú. Ẹ̀yin ọkùnrin lẹ máa ń bá ẹ máa ń plan ayé obìnrin ṣáájú tiyín. Ẹ̀yin ọkùnrin lẹ máa ń du orí olórí tí àwòdì máa fi ń gbé tiyín lọ. Àsìkò ti tó báyìí láti má du orí olórí káwòdì gbé tiyín lọ. Àsìkò ti tó pé bẹ́ẹ̀ ṣe ń du orí olórí kẹ́ ẹ du tiyín náà. Ẹ gbàgbé nípa ọ̀rọ̀ tẹ́ máa ń sọ tẹ́lẹ̀ pé ẹ̀ ń tọ́, ẹ̀ ń ṣe torí ọjọ́, torí kíyà má bàjẹ́. Obìnrin ó tọ́jú ọmọ, kò tọ́jú ọmọ, ó ṣeé ṣe kíyà ọjọ́ alẹ́ má jẹ́. But ọkùnrin tọ́jú ọmọ, kò tọ́jú ọmọ, kò ní kíyà ọjọ́ alẹ́ má jẹ́. In tó lè má mú yín tọ́jú ọmọ, tó lè má jẹ́ kẹ́ ẹ jìyà lájọ́ alẹ́ ni wípé ẹ má dorí olórí káwòdì gbé tiyín lọ. Ẹ du orí ara yín. Ẹ má jẹ́ kí wọ́n fi ọ̀yàyà gbáre ọwọ́ yín. Ẹ má jẹ́ kí wọ́n fi wípé àlùwàlá ológbò kan fi kẹ́ran yín jẹ. Ẹ tọ́jú nǹkan tẹ́ ẹ bá tọ́jú. Ẹ má ṣe ju ara yín lọ. Bó bá possible, ẹ bá ti ń darúgbó, ẹ lọ ra ibi tó fẹ́ sin yín sílẹ̀. Ẹ lọ ṣe. Ẹ má gbé ìgbẹ́kẹ̀lé yín lé. Ẹ ṣe bẹ́ẹ̀ bá ń tọ́jú ọmọ, tọ́jú ẹ ṣe pé ẹ ń ṣe fọlọ́run. Tó bá yà ní bùfáì, tí ò bá yà, mo mọ nǹkan tí mo sọ ṣáà rí pé mò ń tẹnu mọ́, mò ń tẹnu mọ́. Mo ní voice note kan lọ́wọ́, bàbá 63 years, kò tí ì gbọ́ pa, kò tí ì gbọ́ po, nítorí pé ó wà faithful. Ṣé ìyẹn tún lè ṣẹlẹ̀ mọ́ nísìnyí látijọ́ tẹ́ ti ń gbọ́rọ̀ mi? Mo ní lọ́wọ́. Àlùwàlá ológbò wa àti kẹran yín jẹ ni lọ́kùnrin. Àwọn wa mi wá ní kẹ́ má fún wa lẹ́ran jẹ, ṣùgbọ́n ẹ má jẹ́ ká kó gbogbo ẹran yín jẹ. Ẹ kọ́kọ́ ẹ máa tọ́jú alẹ́ yín. Kò sí nǹkan tó ní kẹ́ má ní private nurse. Kò sí nǹkan tó ní kẹ́ má ní private nurse tó máa bá yín dọjọ́ ọkú. Ìgbínẹ̀dọ̀ ni ó máa ń tẹ̀lé káàkiri ni. Kò ní kẹ́ má ní, kò sí nǹkan tó ní kẹ́ má ní private chef. Jẹ́ pé tí ìyàwó yín bá lọ kí òmùgọ̀ kó lọ, But ọ̀pọ̀lọpọ̀ yín ò rójú ráyè ṣe yẹn torí ẹ̀ ń tọ́jú ọmọ. Àwọn àkíyèsí tí mo wá ń pè yín fún ni wípé àlùwàlá ológbò wa àti kẹran jẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ wa, a wá fi dúdú gba funfun lọ́wọ́ yín ni. Ìgbà míì àti gbogbo nǹkan tá à ń ṣe nígbà míì, kò sí bá ṣe lè nífẹ̀ẹ́ yín tó. A lè nífẹ̀ẹ́ yín ju ara wa lọ, a dẹ̀ lè nífẹ̀ẹ́ yín ju ọmọ lọ. So ẹ̀yin náà, ẹ má nífẹ̀ẹ́ wa ju ara yín lọ. Ẹ tọ́jú ara yín lọ́kùnrin. Ẹ káàárọ̀.